Ṣẹlẹ̀ happen. Ọ̀yọ́ denies report of abducted teacher student release. Abayomi Fagbenro, the special adviser on security to the Oyo State Governor Seyi Makinde, has described as untrue viral social media post claiming that victims abducted during last Friday's attack on three schools in Orire Local Government Area of Oyo State had been released. The attack on three schools in the Ahoro Esiele Yawota axis of Ogbomoso in Orire Local Government Area led to the killing of no fewer than two persons and the abduction of about 30 teachers and students. Reports claiming the release of the abducted teachers and students have gone viral since Wednesday night. While some posts affirmed that the victim had been released, others described the report as fake. Ohun tí wọ́n ń jẹ́ kó yé ìwà àtèmi nísìnyí ni wípé láti ọ̀dọ̀ ìjọba Governor Ṣèyí Mákindé, the executive governor Ọ̀yọ́ State, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo fídíò tí ẹ̀ ń rí ní online tó circulate káàkiri, tí wọ́n sọ wípé àwọn tí wọ́n kó ní Oríire Local Government ní Yàwóta àti ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀ ní Oríire Local Government, pé wọ́n ti release wọn àti teacher, wọ́n ní irọ́ ni o. Ìròyìn tí yóò sí òtítọ́, tó jìnnà sí òtítọ́ pátápátá ni. Wọ́n ní tẹ́ bá rí post yẹn, má believe any video tó bá show, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn ò tí ì release wọn o, tó já sí wípé àwọn tíṣà tó kù wọ́n sì wà ń bẹ̀ àti àwọn ọmọ yẹn. Mo ṣe lálàyé fún yín irú tọ́ṣọ̀ tí wọ́n fún àwọn ọmọ yẹn tó ń yọ́ rọ́bà sí wọn lára ní àná. Kódà lára woman tó gbé ọmọ tó pọn ọmọ sẹ́yìn nínú wọn tí ó ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba, ọkọ ẹ̀gbọ́n ti sọ̀rọ̀. Ó ní ọmọ ọdún 1 àbọ̀ òun ló wà lẹ́yìn ìyàwó ẹ̀. Ọkọ woman yẹn ti sọ̀rọ̀. So wọ́n ní gbogbo ìlú níyàwó tàbá ẹ̀ wọ́n ti sá lọ, àwọn family yẹn nìkan ló kù, wípé àwọn ò lè sá kúrò torí ìyàwó àtọmọ tí ó wà lọ́dọ̀ àwọn people yẹn. Meanwhile, ìròyìn ìdùnnú àti ayọ̀ ó ti ṣubú lura wọn báyìí. Ẹ ní Ọ̀yọ́ State yẹn náà ni, after tá ti fà á lọ fàágùn, Governor Ṣèyí Mákindé wọ́n ti wá rí wípé ibi tí ọ̀rọ̀ insecurity Ọ̀yọ́ State dé dúró báyìí, ó ti kọjá kèrémí, wọn ò fọwọ́ yẹpẹrẹ mú. Mo kí wa kú oríire. Ẹ Governor Ṣèyí Mákindé, ẹ̀yin náà ẹ ṣe fún ìgbésẹ̀ tẹ́ gbé yìí. Inú wa dùn, ayọ̀ wa kún, torí ohun tí ìwọ àtèmi ta ti jọ ń bẹ̀bẹ̀, ta ti ń pariwo, ta ti ń rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀yin governors àti ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ ṣe fún wa. Kí ọ̀rọ̀ mi kó lè yé yín, ó yá, tẹ̀lé mi wá gbọ́ nǹkan tí Governor Mákindé sọ ní Ọ̀yọ́ State. Kẹ́ jẹ́ ká jọ parapọ̀ ká kí wọn pé wọ́n kú iṣẹ́.
The executive order that I just signed is another step in our commitment to the protection of lives and properties across Oyo State. Security is not the responsibility of government alone. It is a collective duty, and we appreciate the many citizens, associations, and groups who continue to support lawful efforts to keep our communities safe. However, at a time when insecurity has become more sophisticated, coordination, accountability, and proper regulation have become necessary. This executive order is therefore designed to ensure that all groups involved in security-related activities operate within a clear legal and operational framework that supports peace, order, and the rule of law.
Ire ni o, ayọ̀ abara tíntín. Àbínú wa ò dùn sí ìgbésẹ̀ tí Governor Ṣèyí Mákindé tí wọ́n gbé ni. Mo ti máa ń sọ fún ẹ̀yin èèyàn mi wípé tí ó bá ní àwọn nǹkan tí àwa aráàlú ń béèrè lọ́dọ̀ àwọn leaders wa, time tó bá ti wá ṣe fún wa, ẹ má kàn jẹ́ ká kàn dákẹ́, ẹ jẹ́ ká appreciate ẹ̀. Ṣebí àwa là ń pè fún wípé ọ̀rọ̀ insecurity ní Ọ̀yọ́ State and the rest of Yorùbá land, ó ti kọjá kèrèmí tí àwọn Àmọ̀tẹ́kùn nìkan àbí àwọn ọlọ́pàá wa tágbára wọn máa ká. A ní pé kí àwọn ìjọba wa, àwọn leaders and elders, kí wọ́n jọ kí wọ́n accept àwọn organization Tí wọ́n jẹ́ security organization ní group àbí báwo bó bá ṣe dá sílẹ̀, private one, tí wọ́n dẹ̀ ready láti ṣiṣẹ́ ní òtítọ́ àti lódodo, kí wọ́n pè wọ́n, kọ́ invite wọn, kí wọ́n dẹ̀ jọ ṣe meeting, kí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò níbi tí agbára wọn gbé, tí wọ́n máa fún wọn lágbára láti dá sí ọ̀rọ̀ yìí, kí wọ́n dẹ̀ jọ ṣe agreement láàrin wọn. Èyí ni ọ̀rọ̀ tí Governor Ṣèyí Mákindé tí ó sọ nínú fídíò wípé àwọn ti ṣetán o. Ẹ jẹ́ sáré kà fún yín. Mákindé signs executive order to regulate informal security groups in Oyo. Governor Seyi Makinde of Oyo State on Wednesday signed Executive Order 001 of 2026 to regulate the activities of informal security groups, associations, and organizations in the state. Mr. Makinde signed the order at his private residence within the Kolapo Ishola Estate, Ibadan. The order deals with the regulation, registration, and coordination of associations, groups, and organizations offering security and allied service in Oyo State. Ṣé ti wá rí i pé a kú oríire, pé ayọ̀ abara tíntín kín kín, ayọ̀ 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 abara tíntín. Òun lọ̀rọ̀ yẹn o. Bẹ́ẹ̀ ni ìsín tí Governor Ṣèyí Mákindé ti sọ wípé àwọn ti gbà láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú security organization, sorry, wọ́n ti ṣetán láti ṣe iṣẹ́ papọ̀ pẹ̀lú every private security groups, association or organization bíi Ìrù Ẹkùn, Tiger Tail, Sunday Adéyẹmọ Ìgbòho, bíi OPC, bíi Àgbẹ̀kọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Only àwọn eléyìí tí wọ́n bá wà well registered, tí wọ́n dẹ̀ rí wípé wọn ò bá jàgídíjàgan, tí ò dẹ̀ ń ṣe wípé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa lọ fi ọ̀rọ̀ yẹn ṣe, wọ́n láwọn ti welcome wọn nísì tó já sí wípé bá mi Ìgbòho ó ṣàmì gidi gbogbogbò. Ẹ bá wa gbéra, kẹ bá wa dìde, kẹ jẹ́ ká kàn sí ọ̀dọ̀ bàbá wa Governor Ṣèyí Mákindé wípé Ìrù Ẹkùn o àti register, ó ti wà fully registered. Bẹ́ẹ̀ ni, ẹ jọ, àwọn náà wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, àti gbogbo ẹ̀yin association àti group security tó bá kù, ẹ ní oore ọ̀fẹ́ láti ṣe kí ni, láti tètè kàn sí Governor Ṣèyí Mákindé. At least tíyẹn bá ṣẹlẹ̀, àwa ara wọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin gómìnà tó kù wípé ẹ copy bàbá wa Ṣèyí Mákindé, ẹ copy Governor Ṣèyí Mákindé o. Ẹ̀yin náà ẹ wá wọ́ sí gbogbo, ẹ tètè invite gbogbo àwọn association security, private security organization group or whichever one, kẹ́ ẹ tètè gbéṣẹ́ fún wọn kí wọ́n darapọ̀ mọ́ Àmọ̀tẹ́kùn àti gbogbo wọn, kí wọ́n flush gbogbo ilẹ̀ Yorùbá, because kì í ṣe Ọ̀yọ́ nìkan ní kinní ti máa ṣẹlẹ̀. Ẹ má dẹ̀ dúró kó ṣẹlẹ̀ ní Ògùn kẹ́yìn tí governor Ògùn tó dìde. Ẹ má dúró lẹ́kìtì kí báò ìyan báò kó má bàa hàn yín léèmọ̀ kẹ́ tó máa sọ wípé ẹ̀yin náà fẹ́ gbé ìgbésẹ̀. Ẹ ti rí bó ṣe ń lọ, ẹ tètè máa ṣe ìgbésẹ̀ yẹn nísinsìnyí kó mi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ má dúró kó tún strike. Oǹdó, customer dáadáa nìyí, Ayédatiwa, ẹ ti ṣe gbogbo bridge bridge, everything, ẹ kú iṣẹ́. Ẹ security yẹn gangan ni kẹ́ wá mú láàyò. Ẹ invite gbogbo security organization tó ti wà well registered pẹ̀lú ìjọba Nàìjíríà, kẹ́ ẹ bá wọn dá kán dá sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Àbójú òtì yín ni gbogbo yín àti bàbá wa ní Lagos State, Governor Jídé Sanwó-Olú. Ìròyìn lára ìròyìn tó tẹ̀mí létí ni wípé wọ́n ní kí gbogbo ilẹ̀ Yorùbá kẹ́ wà alert. Àwọn ará bí wọ́n máa hit wa back to back. Kò ń ṣeré o. Even Ọmọyẹlé Sowore gan ti sọ lórí page ẹ̀ ń bẹ̀, ó ti pariwo síta wípé wọ́n ní wọ́n máa hit South West, Yorùbá land, wọ́n máa hit wa back to back. Ó máa lágbára gan ni, and especially ní Lagos State. Ẹ bá mi pass information yìí sí Lagos State government. Wọ́n ní kán get ready, kán dẹ̀ wà alert gan ni, ipe wọ́n máa hit Lagos State. Ó máa loud. Ẹ ti mọ̀ pé ti Lagos yẹn ó máa lágbára gan ni. Ṣe mo bá àwọn population ṣe bẹ̀yẹ ṣe rí? So ẹ jẹ́ kí gbogbo wa ká dìde. Ẹ má sọ wípé ẹ gbọ́n sìn, ẹ ṣàánú, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí. Má sọ wípé torí tó bá bá mi share, tó pass information sí wọn, àbò share fídíò yìí pé aṣọ mi dolówó. Tó o bá fẹ́ kí lówó, ò lè stop ẹ̀. Tọ́lọ́run bá kówó mọ́ mi, jẹ́ ká jọ ṣiṣẹ́ ilẹ̀ bàbá wa ń sìn. Ṣe é rí bó ṣe gé orí máa yẹn? Wàláì, kò sí anybody tó dùn mọ́ nínú àfẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Iṣẹ́ ọwọ́ ìwọ àtìmí ni. Jọ̀ọ́, mo bẹ̀, mo wà lórí ìkúnlẹ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi share fídíò yìí, kó bá mi pass information round kí gbogbo àwọn tó kù. Ìwọ tó bá súnmọ́ gómìnà, jẹ́ kí wọ́n copy Governor Ṣèyí Mákindé. Ẹ má dúró. Ẹni governor tó bá dúró tó wá ṣẹ̀ wá strike ní state ẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe press briefing, a máa lè yín lóko pa. Mò ń sọ ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ. Ọ̀rọ̀ ti dójú ẹ o. Bàbá Tinubu ti pariwo síta o. Òun náà ti fẹ́ pa òun o. Ó ní wọ́n ti ń plan ikú òun o. Ṣe bá a sọ Ṣebí ṣé mi ò sọ ní sọ̀mù àtìgbà wo ni mo ti ń gbé fídíò yẹn jáde wípé wọ́n plan àti gbẹ̀mí bàbá ẹ̀? Oníkálukú dákẹ́. Ìgbà tó dójú ẹ̀ báyìí, bàbá ti fúnra lára ẹ̀ sọ̀rọ̀ ẹ o. Power cabals want me dead for ending subsidy, multiple exchange rates, Tinubu. Oh. President Bola Ahmed Tinubu has claimed that powerful interests affected by his economic reform now wish him dead. Represented by Olusegun Osoba at a NADECO event in Lagos, Tinubu said his government had offended those involved in subsidy profiteering and foreign exchange round tripping. He said the cabals wanted him dead, but vowed to continue pushing reform aimed at stabilizing the economy. Ṣé ti rí bó ṣe ń lọ? Ṣe bẹ́ẹ̀ rí bí mo ṣe ń monitor kẹ́ lè má mọ̀ wípé mò ń gbìyànjú níwọ̀n bá ti tèmi o. Kọ́lọ́run kó dé iṣẹ́ oníkálukú wa kó dé ládé. Ọ̀rọ̀ ẹnu iná ni tàbádẹ́ máa wí lọ wíbọ̀. Wọ́n á dé sọ wípé mi ò mọ̀rọ̀ sọ síyàn, ó máa ń bí ọ̀pọ̀lọpọ̀ yín nú. Ẹ má bínú tó bá jẹ́ pé àìmọ̀rọ̀ sọ mi yẹn nìkan náà ni òun lé àlébù tẹ́ rí lára mi. Èèyàn ń dá tán lé ayé, èèyàn dá tán, Ọlọ́run ọba nìkan ló pé. Tó bá wá rí bẹ́ẹ̀, má ṣe torí hatred ọ̀rọ̀ sísọ mi yẹn kó o jẹ́ ká fi kanra ẹ̀ mọ́ gbogbo aráàlú. Ṣé o ti rí gbà tí mo ti ń pariwo ẹ̀? Bàbá Tinubu ti fẹnu ara wọn sọ nísìn. Wọ́n ní kí ni àwọn tí wọ́n tó ń jẹ ọlá subsidy, tí wọ́n mú owó subsidy, àwọn cabal tó lágbára jù wọ́n lọ, tó jẹ́ pé àwọn ni wọ́n ń kówó subsidy tán láwọn ń ṣe subsidy fún Nàìjíríà, tí wọ́n ò rówó yẹn mọ́, wọ́n náà ti ń plan láti pa wọ́n o. Ó abẹ́tà kó wá wo fídíò yìí náà, wá wò ó kó gbọ́.
Some of my people from Borno came to him and said, "Please stop wearing those Shetima clothes. He must have charmed them, and you are going to die, and he will become the president." Just barely 3 months, and to the eternal credit of the president, permit me to pay tribute to President Bola Ahmed Tinubu on a similar episode. When we were campaigning for him to emerge as the aspirant of the APC, we were going round the north. We the people of Borno, unlike the Sokoto people, we are the best dressed northerners. So I got some Wagambali materials and caps for him to blend with the northern crowd. And it fitted him very well. So his aides were saying, "Please produce more." It fitted him. Barely 3 months when we were sworn into office, some of my people from Borno came to him and said, "Please stop wearing those Shetima clothes. He must have charmed them, and you are going to die, and he will become the president." Just barely 3 months, and to the eternal credit of the president, when I came back from China, where I represented him at the Belt and Road Initiative Conference, he said, "Sit down. Your people came to me and said I should stop wearing those dresses you gave me. But he said their story did not add up, because when you gave me those dresses, I was an aspirant. I wasn't the candidate. Neither were you the vice presidential candidate." For one week, to prove to them that he is not fetish, he wore those dresses. These are some of the gimmicks that is taking place in power cycles in Nigeria nowadays. I want to thank you. Baba, muna alfahari da kai. We are very, very proud of you. Keep on building bridges, and may you live long. May we witness your 100th birthday and 120th birthday celebration. Long live Federal Republic of Nigeria. Long live. Thank you.
Thank you.
Ọ̀nà mélòó lẹ ti wá fẹ́ pa bàbá Tinubu gan? Ẹ̀yin náà dẹ́nà Yéṣu ń gbénu yín fa. Ẹ tún gbélé tí Shettima náà tún sọ. Ah, hey. Ẹ ibo la fẹ́ bá yàrá ìjábá ẹ̀? Eléyìí tó tiẹ̀ wá mú bàbá Tinubu tán tariwo bọnu tán fọ́ tán pariwo síta nínú meeting yìí, èyí kò ń ṣeré o. Eléyìí tí mo ti ń gbé látijọ́ ẹ̀ tí mò ń sọ pé wọ́n fẹ́ fún bàbá ní májèlé nínú Aso Villa, ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú fídíò mi? Ok, lọ́rọ̀ kan ṣá, ìsìn tí bàbá Tinubu ọmọ olódòdó ti wá sọ fúnra wọn wípé powerful cabal tójú tí wọ́n lọ, tó jẹ́ àwọn ni wọ́n ń jẹ ìgbádùn owó subsidy, tó jẹ́ pé àwọn náà kówó yẹn sápò, àti gbogbo exchange rate tí ò lọ sókè mọ́, tó dúró pa sójú kan, ó dẹ̀ pé 1.5 àbí 1.6 èló náà ṣẹ́wó nísìn. Wọ́n ní gbogbo àwọn tó ń benefit ń bẹ, àwọn cabal wọn náà ti pawọ́pọ̀, gbogbo ọ̀nà bó ṣe máa gbẹ̀mí wọn òun ni wọ́n ń wá. Jọ ọmọ ìran kó o tó ajíire. Ṣé tí wọ́n bá pa Tinubu, ṣé problem tó wà Nàìjíríà máa solve?
Kí ló máa ṣẹlẹ̀ gan? Ṣé gbogbo kò sépo, kò sépo, pó wọ́n á wálẹ̀ wì, á máa ra epo, ìyẹn petrol, á máa ra per litre ní ₦100 àbí ₦70 padà tán bá pa Tinubu? Ṣé tí wọ́n bá pa ọ̀tá Tinubu, ṣé gbogbo economy Nàìjíríà tẹ́ni kò dáa, ṣó máa reform dáadáa? Ṣé a máa máa ra bag of cement ní ₦5? Ṣé tí wọ́n bá pa ọ̀tá Tinubu, iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná nínú Nàìjíríà, ṣé 24/7 iná máa bẹ̀rẹ̀ sí ní wà fún yín? Ṣé tí wọ́n bá pa ọ̀tá Tinubu, ṣé health wise wa, health sector Nàìjíríà tó ti di rádaràda nísìn, ṣé gbogbo ẹ̀ máa dúró déédéé, tó máa wà up to the standard of the Western world àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣé tí wọ́n bá ti pa ọ̀tá Tinubu, insecurity tó ń pa gbogbo Nigerians, the same cabal tí bàbá ló fẹ́ pa àwọn yìí, the same cabal yìí náà ló ń pa gbogbo Nigerians báyìí sìn, ṣé tí wọ́n bá pa ọ̀tá Tinubu, ṣé insecurity yẹn ó máa stop? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi kú wá Tinubu ni o, pé tí tó bá ti pa ọ̀tá ẹ̀ bí ẹ ṣe fẹ́, ṣé gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí ó máa rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n tó bá jókòó nínú ẹ̀, tó bá rí wípé tó bá pa ọ̀tá Tinubu, tó bá kú, kò lè dá gbogbo kinní padà sí bí mo ṣe sọ yìí dẹ́, kí ló dé tó rò pé ikú ẹ̀ ní the next thing? Kí ló rò pé kí ló dé tí ikú ẹ̀ jẹ́ the next thing tí òun wò ó tó ń sọ ní ọ̀dọ̀ ẹ wípé ó pẹ́ kó tó pa ìgbà tí òkú? Kí ló ń ṣe? Ṣé ó ní kó má jí lọ bí iṣẹ́ ẹ̀? Ó ní kó má ṣe ọkọ lórí ìyàwó ẹ̀? Ṣé nítorí pé ó jẹ́ president, àbí torí pé ó ti jẹ́ leader àti kọ leader mọ́ látọ̀run, ó ti ṣe gómìnà rí, ó ti ṣe oríṣiríṣi rí? Ṣé egi kan máa ń dágbó ṣe? Tá a bá ní Nàìjíríà, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ o. Mo ní bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ. Kì í ṣe Tinubu nìkan. Wáyé tó ṣe jẹ́ pé Tinubu nìkan lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ kó kú fún àwọn tó kù? Ẹ jẹ́ a máa láròjinlẹ̀. Mo ní ẹ má jẹ́ ká máa gbẹ́ kòtò ọ̀tá wa jí bó ṣe yẹ lọ. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa ká fi ṣe ra wa kọ́tẹ̀ má bàa tẹ̀ wá rí i. A lè rò pé Tinubu la hate tó tó bẹ́ẹ̀, tọ́ta ẹ bá gbabẹ̀ lọ. Mo kúkú yìí ń tún sọ, kò ṣánkù. Bàbá tó ti dàgbà, tó ti darúgbó, extra time ni bàbá ń lò. Kẹ́dẹ̀ máa wá wò ó, bó bá tọ́ta ẹ bá ṣe yẹ ẹ lẹ́ni, kò lose kankan, àwọn ọmọ ẹ̀ ò miss kankan. Ìwọ àtẹ̀mí la wà lẹ́nu ẹ̀, ojú wa máa bó. Ó jẹ́ ronú, kó láròjinlẹ̀, kó má jẹ́ kí hatred kó pa ẹ́ kú. Ẹ má máa múra kankan tó bá ti di anything tó jẹ́ pé like ọ̀tẹ̀, ọ̀tẹ̀, ọ̀tá, ọ̀tá, ọ̀tá lẹ máa ń like. Ẹ má jẹ́ kí ọ̀tẹ̀ àti ọ̀tẹ̀ àtàbòsí kó bà yé ilẹ̀ Yorùbá jẹ́. Ikú Tinubu kò ní kí nǹkan gidi, kí gbogbo nǹkan tó ti lọ sókè kó wálẹ̀, kò ní kí nǹkan change, kò ní kí northern kan stop insecurity. Kí ló wá ṣe ọmọ ìran Yorùbá tí northern bá láwọn fẹ́ pa nítorí pé ó dúró gallant pẹ̀lú wọn wípé gbogbo agbára tẹ́ gbé mi nǹkan tẹ́ fi ń han gbogbo ọmọ Nàìjíríà léèmọ̀, enough is enough. Gbogbo head of state tó ti ń jẹ náà máa follow protocol yín. Èmi mi ò need the godfather and I'm not going to follow your protocol. I am going to do my job the way I'm supposed to do it. I'm going to rule Nigeria as the president of Nigeria through my own blueprint. Òun ni àwọn arẹwà tó ṣe fẹ́ para wọn lórí situation tó wà nílẹ̀. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń bọ̀. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọba, bàbá Olúbàdàn, bàbá Ọ̀ọ̀ni, bàbá, gbogbo ẹ̀yin list ọba, gbogbo ẹ̀yin governor, mo rò wípé ó yẹ kẹ́ tètè pé máa kẹ́ máa pe emergency meeting, kẹ́ tètè máa sọ nǹkan tó yẹ kẹ́ sọ fáráàlú, kọ́ ní kálukú bí at alert, kẹ́ẹ̀dẹ̀ máa gbégbèsè. Tẹ́ ẹ bá dúró pẹ́rẹ́ ju eléyìí tó ti ṣẹlẹ̀ tán, gé orí bàbá Oyèdòkun yẹn lọ, táwọn ọmọ yẹn sì wà bẹ́ẹ̀ sìn, tẹ́ sì tún dúró, tẹ́ káwọ́rọ̀, tẹ́ rò wípé ó máa tó tán lára àwọn aráàlú, àá tó gbàgbé. Ṣàmù ipá tuntun kó àwọn kan nìbàdàn nísìn? Bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn kan ní Ìlẹ́jẹ̀ méje tí mo sọ̀rọ̀ wọn, wọ́n ti regain freedom sìn. Bẹ́ẹ̀ náà kó wọn káàkiri káàkiri. Tẹ́ bá tún dúró kí wọ́n tún strike níbòmíì, kẹ́ tún ṣètò wá máa sọ̀rọ̀ síta. We are tired of your condolence. Ẹ̀yin governor, your press briefing tó bá ti hàn àwọn èèyàn léèmọ̀ tó strike tán, ó ti ń ní wá lára. Àfẹ́ press briefing yín mọ́. Go and do your job. Owó security vote tẹ́ ẹ̀ gbà, ẹ lọ protect ètò ààbò tó péye, ẹ lọ ra drone, ẹ ra gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ rà, ẹ invite gbogbo security, private security organization, kẹ́ ẹ kó wọn síbẹ̀, kí oníkálukú kan mọ̀, kí àwọn northerner kan mọ̀ pé wọ́n ṣe èrè orí méjì tí wọ́n ní làwa náà ní. Gbogbo ọ̀pá ńláńlá tó wà lọ́wọ́ wọn, ẹ̀yin ìjọba, ẹ̀ ń gbowó burúkú lọ́wọ́ federal, ẹ rọ̀pá gidi kẹ́ gbélé wọn lọ́wọ́, ẹ má lọ fẹ̀mí wọn ṣòfò nínú igbó, ẹ má kó tata pupu ìbọn kẹ́kọ̀ọ́ lé wọn lọ́wọ́. Ẹ ti fetí gbọ́ irú ọ̀pá burúkú tó sophisticated tó wà lọ́wọ́ àwọn terrorists. The same thing náà ní kẹ́ rà fáwọn tẹ́ kó sínú igbó, kí wọ́n fi wèrè pọ́ọ̀tì wèrè kọ́ lè mọ̀ wípé àwọn nìkan kọ́ ni wèrè. Àwọn láwọn èèyàn wa tán láwọn fẹ́ protect wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá àti governor lẹ́ dì wọ́n lọ́wọ́ mú. Ṣe ti rí pé àṣírí yín ti tú? Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ tó wá wo fídíò.
Ìwọ jẹ́ kí n sọ ọkọ fún ẹ wò láti jẹta ibìkan la wà.
Ohun kan tó ṣẹlẹ̀ ni pé ọmọ ọlọ́mọ ìwọ wọnú ẹ̀mí, ẹ̀mí ọlọ́jọ́ 7 ni. Àwọn bandits yẹn dẹ̀ wọnú church yẹn, ẹ̀wọ̀n dẹ̀ do lady yẹn live, ẹ̀wọ̀n do live, ẹ̀wọ̀n dẹ̀ kidnap pastor. Ìwò láti bí jẹta báyìí, pastor làwọn káàkiri orí. Ìwọ ò lè rí ilé ẹyọ kan bíbá yìí, inú gbó gbogbo bí tá a wà, ilé ẹyọ kan ò lè ever rí. Tó bá ti bí ẹ̀dá, tó bá ti ní wọnú ẹ̀mí inú church lọ, wọnú ẹ̀mí tàbó lọ bímọ lùdì, wọ́n máa ń lu bàndírì kẹ́mi, wọ́n á gbé ọ lọ, ó bá rẹ lágbà àwọn bandits sórí sórí. Ó tẹ́ lọ rẹ́kẹrẹ́kẹ́ ni, o ò lè rẹ́yẹ, ó tẹ́ lọ rẹ́kẹrẹ́kẹ́ ni sórí gbà sórí. Inú igbó ni, o ò lè rẹ́yẹ, ẹyẹ ò lè rí, jẹ́ kán jí ọ gbé ẹ̀ mọ́ wọnú.
Ẹ̀yin terrorist, ẹ̀ mà ti ya wèrè gan. Ẹ̀ tí ẹ̀ tún bọ̀wọ̀ fẹ́mi mímọ́, ẹ̀ pọ́n ẹ̀mí mímọ́ lé ẹ̀dẹ̀ lẹ́yìn jà torí Ọlọ́run. Ṣe ti rí pé wọn ò mọ Ọlọ́run? Àwọn eléyìí ò mọ Ọlọ́run, ẹranko lásán lásán ni wọ́n. Ẹgbẹ́ mi kò tí ẹ̀ yé mi bóyá kí n kẹ́ àbí kí n rẹ́rìn-ín. Ṣé ó funny? Kò tí ẹ̀ yé mi. Ha, white garment church wọ́n. Wòlíì wà in trance, ó lọ nínú ẹ̀mí. Ẹ̀yin ọmọ àlè ní terrorist yóò ló burúkú ni yín. Wọ́n ti ya wèrè mọ́nú wa lọ́wọ́ ni o. Wọn ò tiẹ̀ respect ẹ̀mí mímọ́, wọn ò tiẹ̀ pọ́n ẹ̀mí mímọ́ lé. Mọ̀mọ́ wòlíì prophetess, ó wọnú ẹ̀mí lọ lọ́jọ́ 7, trance, inú ẹ̀mí ló wà. Terrorist wọ ṣọ́ọ̀ṣì, wọ́n rí bọ́bọ́ rí bọ́bọ́ mọ̀mọ́ nínú ẹ̀mí. Nǹkan ṣe. Security, kí ni mò ń wí gan? Terrorist ò tún bọ́, kò bọ̀wọ̀ fún ẹ̀mí mímọ́. Terrorist rí ẹ̀mí mímọ́ fín, ẹ̀ tún ń bá mọ̀mọ́ sùn pẹ̀lẹ́ ẹ̀mí mímọ́ lára. Mọ̀mọ́ wòlíì wọnú ẹ̀mí tó ń bá àwọn màláìkà tó ń bá wọn ṣe meeting, tó jọ ń dine and wine. Ẹ̀ pọ́n màláìkà lé, ẹ rí màláìkà Ọlọ́run fín, ọkọ tìyín tún lé. Ẹ má bínú pé mo là á. Kíní ọ̀pá bẹ́ẹ̀ yín tẹ́ fi rí bọ́bọ́ rí bọ́bọ́ màálùú kíní yẹn, ìyàwó ní wà nú ẹ̀mí, kí ló mú fún yín lára ẹ̀ lẹ́ni tó wọṣọ funfun? Àbáṣọ wo ló wọ̀? Èmi tó bá wà ní ẹ̀mí, wọ́n máa wà lórí bẹ́ẹ̀dì nínú yàrá kọ̀lọ̀fín, wọ́n á dẹ̀ tán àbẹ́làgbé ẹ̀mí mímọ́ síbẹ̀, torí inú màláìka, àwọn àti màláìka ni wọ́n jọ wà ń bẹ̀. Wọ́n rí nǹkan ayé mọ́, nǹkan ọ̀run náà ń rí. Báwo ni terrorist ṣe wọnú bẹ̀? Ṣe bí màláìka wà ń bẹ̀? Ẹ̀ tiẹ̀ dúró dára wá wálé, ẹ̀ dúró, ẹ dúró náà. Màmá wòlíì prophetess, ẹ wọnú ẹ̀mí, ẹ wà nínú ẹ̀mí ọlọ́jọ́ 7. Terrorist kìíní ẹ lé, ó wá rí bọ̀bọ̀ rí. Báwo ló ṣe wọlé? Ibo làwọn màláìkà wà nígbà tó tí ó mú yín? Olóbùkún ni terrorist, ọgbẹ́ mọ̀mọ́ mú lọ́yàn ọlọ́. Ṣe mọ̀mọ́ prophetess nínú ẹ̀mí, ẹ̀yin náà wá. Nǹkan ṣe, wọ́n ti bà yé jẹ́, àwọn people ti bà yé jẹ́, wọ́n ti bọ̀rún ṣe jẹ́. Wọ́n àtúnṣe yẹn nìkan. Lẹ́yìn ìgbà tí wọ́n rí bọ́bọ́ rí bọ́bọ́ mọ̀mọ́ wòlíì nínú ẹ̀mí ọlọ́jọ́ 7, wọ́n tún wá gbé prophet lọ, wòlíì ìjọ, olùṣọ́ àgùntàn ìjọ tó ń ṣọ́ mọ̀mọ́ nínú ẹ̀mí, wọ́n tún gbé yẹn lọ. It's a finish, it's a finish. Tàbá wá sọ fún ẹ, ìwọ kan wàá wá máa sọ pé wọ́n lè jí ẹ gbé, wọ́n lè mú ẹ o, wọ́n lè jí ẹ gbé, wọ́n lè rí ẹ mú. Láwọn tó ń bá mọ̀mọ́ wòlíì sùn nínú ẹ̀mí tí kinní wọn lé, màláìkà ò wá lè gbá kinní terrorist mú? Àbí bí màláìkà ṣe fẹ́ fàyà lu mọ̀mọ́ wòlíì kí terrorist gan mọ́ bẹ́ẹ̀? Ṣé inú ẹ̀mí original ẹ̀ lọ ni? Abẹ́ẹ̀kan tá àwọn àkòtí ẹ̀yẹ yàn. Ẹjọ́ ṣó yéyìn náà? Ẹjẹ́ àpàdé bíi comment section. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kọ owó èkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣètò yìí. Jọ̀ọ́, kí ló rí sí ọ̀rọ̀ yìí? Báwo ni wọ́n ṣe bá ìyá sùn nínú ẹ̀mí? Nínú ẹ̀mí, ẹ̀mí wọn pẹ́ mi mímọ́ lé. Ẹ má gbàgbé láti drop comment, ẹ má gbàgbé láti like. Ṣọ́ra o, yóò ti rí bóyá ń lọ kábìtì ire o.